Day 13, Like we tell us we are going for 21 day stretch.
Ọjọ́ 13. A sọ fún wa pé à ń lọ fún ọjọ́ 21.
And we ask you to get the material.
A ti sọ fún wa pé ká ní àwọn ìwé ìléwọ́ yìí.
We are even going to for a 4-month spiritual warfare
À ń lọ nínú ilé ẹ̀kọ́ jíjà ogun ẹ̀mí.
We are going to take spiritual warfare,
A ó kọ́ bí a ti ń jagun ẹ̀mí, iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì, bí a ṣe lè gba agbègbè, àti bí a ṣe lè mọ àwọn agbègbè wa, ìgbéyàwó, àti bí a ṣe ń ṣe ìtọ́ni nínú ìdílé, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan, àti dídarí ẹ̀mí, ìtúsílẹ̀ gangan títa lára rẹ̀, àti àkókò àti ìjagun ẹ̀mí, àti àṣíborí ti Ọlọ́run.
ministry of angels, territorial dominion, spiritual mapping, marriage, family devotion, Holy Spirit, the Trinity, spiritual mentorship, deliverance, timing, timing and warfare, and armor of God. All these things we are going to take care.
Ohun gbogbo wọ̀nyí ni ẹ ó bá pàdé nínú ilé ẹ̀kọ́ yìí fún oṣù 4 gbáko.
And for 4 months, that is what we will be doing.
Ohun tá a ó máa ṣe rèé.
It will help us a lot.
Yóò ràn wá lọ́wọ́ púpọ̀.
So what we are doing here is family deliverance.
Ohun tá à ń ṣe níbí yìí ni ìtúsílẹ̀ ti ìdílé.
Use the book, deliver yourself, find out what has happened in your family, and take appropriate steps.
Ẹ lo ìwé ìléwọ́ yìí, kẹ́ ẹ tú ara yín sílẹ̀ nípa ẹ̀. Ẹ wádìí ohun tó ti ṣẹlẹ̀ nínú ìdílé yín sẹ́yìn, kí ẹ sì wá gbé ìgbésẹ̀ tó tọ́.
Jesus has given us the victory.
Jésù ti fi ìṣẹ́gun fún wa.
Apply what he has provided and engage your life and begin to see changes.
Ẹ wá lo ohun tó ti pèsè sílẹ̀, kí ẹ̀yin náà kẹ́ wá ti ayé yín bọnú ẹ̀. Ẹ ó wá máa rí ìyípadà.
Your suffering is not of God.
Tí a bá ń sọ nípa ìjìyà tẹ̀ ń là kọjá, kò wá látọ̀dọ̀ Ọlọ́run.
Your stagnation is not of God.
Dídá dúró sójú kan kì í ṣe lọ́dọ̀ Ọlọ́run.
Your denial is not of God.
Bí a ti sẹ́ ọ kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run.
Your heartbreak is not of God.
Pé wípé ènìyàn bá ìjákulẹ̀ pàdé kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run wá.
Your breakdown is not of God. Your stagnancy in life is not of God.
Ìdádúró nínú ayé rẹ kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run.
There is a reason why those things are happening to you,
Èrèdí pàtàkì wà tó fi ń là á kọjá, ó sì gbọ́dọ̀ borí wọn.
and you have to overcome them. And God has made adequate provision for you to overcome them.
Ọlọ́run ti wá ṣe ìpèsè tó tọ́ sílẹ̀ láti mú ọ borí.
Going through these materials
Líla àwọn ìwé ìléwọ́ yìí kọjá yóò jẹ́ ìrànwọ́ fún ọ láti lè tú ara rẹ sílẹ̀ láti borí àwọn ìlàkọjá wọ̀nyí.
can help you to deliver yourself from all these challenges. The Lord will help us in Jesus' name.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
We are talking about how to see the family, your family line,
À ń wo bí o ti lè ṣe àyẹ̀wò ìran tó ti jáde kí o lè mọ ìtúsílẹ̀ tó yẹ kó o gbé ìgbésẹ̀ rẹ̀.
to know the deliverance that has going on in your family. We are continuing.
À ń tẹ̀síwájú lónìí.
If in your family
Tó bá pẹ́ nínú ìdílé tó ti jáde, àwọn ènìyàn mu ẹ̀jẹ̀,
people are drinking blood and then drinking holy water, don't be surprised that armed robbery
wọ́n sì mu omi mímọ́, má jẹ́ kó yà ọ́ lẹ́nu àwọn adigunjalè
will be rampant in your family.
yóò wọ́pọ̀ nínú ìdílé náà.
Can you hear me?
Ṣé o gbọ́ mi bí?
If blood drinking is in your life,
Tí wọ́n bá mu ẹ̀jẹ̀ nínú ìran tó ti jáde tàbí omi mímọ́,
or what they call holy water, all your students that are saying they are drinking sapele water,
àwọn ọmọ ilé ẹ̀kọ́ tán láwọn mu omi sápẹ́lẹ́
all those rubbish they are doing,
àti ohun tó burú jọjọ tí wọ́n ṣe wọ̀nyí,
wo, armed robbery is coming.
ìdigunjalè ń bọ̀ wá lẹ́yìn ọ̀rẹyìn.
Is either your people are armed robbery
Bóyá àwọn ènìyàn wọ̀nyí wọ́n di adigunjalè tàbí adigunjalè ń dojúkọ yín.
or you are victims of armed robbery. But anything that has to do with armed robbery,
Ṣùgbọ́n ohun gbogbo tá à ń pè ní dídigunjalè
and it will always bring bloodshed,
yóò sì máa mú ìtàjẹ̀ sílẹ̀ wá,
and there will be always killing.
yóò máa mú pípani wá.
There's a family, the armed robbery came and they robbed them, And the man begged them, "Please take whatever you want.
Ẹbí kan wà, àwọn adigunjalè dé, wọ́n sì jà wọ́n lólè. Ọkùnrin yìí wá bẹ̀ wọ́n, "Ẹ mú ohunkóhun tẹ́ ẹ bá fẹ́,
Just give me, leave me and my family."
ẹ fi èmi àti ẹbí mi sílẹ̀ láàyè.
And the oga said, Okay.
Olórí wọn wípé ó dára, ẹ fi ìyàwó àtọkọ sílẹ̀ àti ẹbí, ohunkóhun kókó tá a bá ní láti mú.
Leave the man and his wife. Let's take whatever we want." And they took whatever they want.
Wọ́n sì mọ ohun tí wọ́n nílò.
And when they are going, one of the did now tell the oga,
Ìgbà tí wọ́n fẹ́ máa lọ, ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ sọ fún ọ̀gá,
"Don't you know that we are supposed to make people cry?
"Ṣé ẹ ò mọ̀ pé ó yẹ ká mú àwọn ènìyàn sọkún níbí?
Why can we just come like that and they will not cry?
Báwo la ṣe máa lọ tí wọn ò ní sọkún?
And you have to make them cry."
A gbọ́dọ̀ gbomi lójú wọn."
And the oga said, Yes.
Ọ̀gá wa níbẹ̀ ni.
It's our work to make people cry."
Iṣẹ́ wa ni láti mú kí wọ́n sunkún.
And they shot one of the family members.
Wọ́n sì yìnbọn lù kan lára wọn.
Even though the man that begged them,
Bí ó tilẹ̀ jẹ́ pé olórí ilé ti bẹ̀ wọ́n,
and the oga pátápátá of the armed robbery have said, Yes."
ọ̀gá pátápátá adigunjalè ti sọ pé òun gbà, ẹ jẹ́ ká mú ohun ìní wọn.
Just let us just take whatever we want." But there is something that is speaking
Ṣùgbọ́n ohun kan ń fọhùn ní abẹ́lẹ̀ láti rí i dájú pé ìtàjẹ̀sílẹ̀ yìí fìdí múlẹ̀.
to make sure that that work, bloodshed happen. Please don't misunderstand me.
Jọ̀ọ́ má jẹ́ kó dàbí pé bóyá ohun tí mò ń sọ yìí o gbà ní ọ̀nà tí ò tọ́.
Don't misquote It's not like as if I take joy in this thing.
Kì í ṣe pé bóyá mo ní ayọ̀ nínú ohun tí mò ń sọ.
But we are saying that some of these things are evidence of what has happened in the past.
Ṣùgbọ́n à ń sọ pé àwọn ohun wọ̀nyí ó jẹ́ ìdánilójú àwọn ohun tó ti ṣẹlẹ̀ lẹ́yìn tẹ̀yìnwá.
And if you notice this thing,
Tí.
Tí ẹ bá wá ṣe àyẹ̀wò yìí, a lè ṣe àyẹ̀wò orísun rẹ̀ láti lè jẹ́ kó o mọ àbáyọrí ohun tó o máa lò.
you can trace your root. It will help you to know the solution you are looking for. Because by the time we get to where we are going to be praying,
Nígbà tá a bá débi tá a ti máa gbàdúrà, tó o bá gbọ́ lára àwọn kókó àdúrà, tàbí nígbà tí Ọlọ́run bá máa tọ́ ọ pé kó o gbé ìgbésẹ̀ tó tọ́, ó máa wá wò ó pé báwo ni èyí ṣe ṣe pàtàkì.
and you hear some of the prayer points, or when God will begin to tell you to take a certain steps, and you begin to wonder how necessary is this thing, You will be surprised that this is what is required to overcome the challenges you are facing.
Yóò jẹ́ ìyàlẹ́nu fún ọ pé ohun tó nílò leléyìí láti lè borí àwọn ìlàkọjá tó ń là kọjá.
God is not the reason why you are not married.
Ọlọ́run kì í ṣe òkùnfà àìní ìyàwó àbí àìlọ́kọ rẹ.
God is not the reason why you have no children.
Kì í ṣe ọwọ́ Ọlọ́run wá lò ti bímọ.
That child of child you have, God is not the reason that imperfect child. That God is not the reason why you have
Ọmọ tí kò dára tó ya abirùn yẹn, kì í ṣe ọwọ́ Ọlọ́run ló ti wá.
Something is amiss somewhere.
Ohun kan ó kùnà ní agbègbè kan.
And the injustice is that you are not the one that caused it.
Àwọn ohun tó wá bani lẹ́rù jọjọ ni pé kì í ṣe ìwọ ní okùnfà rẹ̀, ṣùgbọ́n ìwọ ló ń jìyà rẹ̀.
But you are the one that is suffering it. The Bible said, through one man, sin and death enter through the world.
Bíbélì wípé láti ọ̀dọ̀ ẹnìkan, ikú àti ẹ̀ṣẹ̀ wọnú ayé.
Do you hear? Through one man, one person.
Láti ọwọ́ ẹnìkan,
He brings sin and death to 8 billion. You know how many people are in this world?
ó mú ikú àti ẹ̀ṣẹ̀ wọ inú ìran ayé.
8 billion people are in this world today.
Ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún tó wà ní ayé lónìí, gbogbo wa la wá jẹ́ ẹlẹ́ṣẹ̀.
All of us are sinners. All of us are under curse.
Gbogbo wa la wà lábẹ́ ègún.
And imagine how many people have died.
Ẹ wá wo ọ̀pọ̀ tó ti kú sẹ́yìn.
All of us.
Gbogbo wa pátá.
And it is only one man that brought it.
Ẹnìkan ṣoṣo ló wá mú òyì wá.
Through one man.
Lábẹ́ ẹnìkan ṣoṣo.
And then through one man again, Jesus Christ, life and freedom came.
Lábẹ́ ọkùnrin kan bákan náà tí í ṣe Jésù, ìyè àti òmìnira wá.
You have to accept Jesus into your life and take the freedom and take the abundant life so that you can overcome death and sin.
O nílò láti gba Jésù lólúwa tó olùgbàlà rẹ, kó wá gba òmìnira yìí, kó wá gba ìyè ayérayé, kó o lè jẹ́ aborí, kó o lè borí ikú àti ẹ̀ṣẹ̀ tí ẹnìkan mú wọnú ayé.
That one man That is the power of one person.
Agbára ẹnìkan ṣoṣo la rí yìí.
So your family's challenges can start from one person and then it start to perpetuate itself.
Àwọn ìlàkọjá ẹbí rẹ yìí, ó lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹnìkan, kó wá máa tẹ̀síwájú lọ.
And people begin to suffer it.
Àwọn èèyàn ó máa jìyà.
You can deliver yourself.
O lè gba ara rẹ̀, o lè fa ara rẹ̀ jáde.
You can remove yourself. If blood drinking is in your family, Blood sucking is in your family.
Tí ẹ̀jẹ̀ mímu bá tọ̀ nínú ìran rẹ, tí wọ́n bá mu ẹ̀jẹ̀ nínú ìran tó ti jáde, omi mímọ́ àti onírúurú ìwà ìbàjẹ́, tí a bá ń sọ nípa ohun jíjẹ,
Holy water drinking, and all manner of rubbish in the name of eating, you will be some armed robbery that has to do with bloodshed.
A ó rí wípé àwọn adigunjalè náà ní fi ṣe nípa títàjẹ̀ sílẹ̀.
Number 16.
Ìpele 16, tó bá jẹ́ nínú ẹbí tó ti jáde,
If in your family, people have carved satanic objects in their house,
àwọn èèyàn ní onírúurú àwọn ohun tó ń ṣe ti Sàtánì, àwọn àwòrán tó wà nínú ilé, wọ́n gbé sí yàrá ìgbàlejò, àwọn mìíràn nínú ẹnu ọ̀nà àbáwọlé, Onírúurú àwọn ohun tá a fọwọ́ kọ́, tá a fọwọ́ dá, àwọn mìíràn ní yàrá ìgbàlejò wọn, Onírúurú ohun tá a gbẹ́.
some images in your life, in your house, they put it in the parlor. Some people in their gates, all manner of creature, all manner of creature. Some people in their parlor, all manner of carved images. When God Stanley said, God emphatically said, "Do not carve image."
Nígbà tí Ọlọ́run sọ pé ìwọ kò gbọdọ̀ yá ère kére fún ara rẹ, àwọn mìíràn á wá máa yá ère tí
And some people carve image, sometimes satanic objects. Sometimes some of the books in our library,
ọ̀pọ̀ ìwé tá a kó sí ibi tá à ń kọ̀wé sí tó jẹ́ ti Sàtánì, ọ̀pọ̀ àwọn ohun tá a fi sọ́wọ́ tàbí tí a fi sọ́rùn.
satanic books. Sometimes some of the things, amulets we put on our wrist, things we put on our neck. Right now, tattoo is what children, youth are putting.
Ẹ wo àwọn ohun tí àwọn ọmọ tó ń yà sọ́wọ́ ní ìsinyìí, àwọn ohun tó jẹ́ ti Sàtánì.
Satanic images. Don't be surprised if wastages of property and life are happening in your family.
Ẹ má jẹ́ kó yà lẹ́nu nígbà tí àwọn ohun ìní bá ń ṣòfò nínú ìdílé rẹ, ìgbé ayé tó ń ṣòfò, ohun ìní tó ń ṣòfò àti àwọn ohun mìíràn yóò máa ṣẹlẹ̀ nínú irú ẹbí bẹ́ẹ̀.
Wasted life, wasted property. All these things will be happening in your family. It is the result of those carved images.
Èyí jẹ́ àbáyọrí àwọn ère gbígbẹ́ yìí.
Result of those images are whether on clothes, whether on your body, whether on the walls of your whether at your gate, sometimes on top of the gate, you will see big lion that open the mouth.
Ó jẹ́ àbáyọrí àwọn ère gbígbẹ́, bóyá lára aṣọ, bóyá lára rẹ, bóyá lára ògiri, bóyá lẹ́nu ọ̀nà àbáwọlé rẹ, tàbí ní orí ẹnu ọ̀nà àbáwọlé. Ẹ ó rí kìnìún tó lanu, ẹ ó rí ẹyẹ ńlá, ẹ ó rí erin, onírúurú ohun tó jẹ́ ẹ̀yà tá a gbẹ́ tá a gbé sẹ́nu ọ̀nà àbáwọlé.
You will see bird, you will see elephant, you will see all manner of images. They are responsible for wasting life.
Àwọn èyí jẹ́ okùnfà fífi ayé ṣòfò, fífi ohun ìní ṣòfò.
Wasting of property. You know how many people have land, they don't even know where the land are.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀ ló ní ilẹ̀ ìní tí wọn ò mọ ibi tó wà?
People have children, children, oh, a whole children.
Ọ̀pọ̀ ní àwọn ọmọ, odidi ọmọ o.
They just have children anywhere.
Wọ́n kàn ní àwọn ọmọ yìí, wọ́n á bí wọn sílẹ̀.
They will even know their mother, their father.
Wọ́n á mọ ìyá, wọ́n á mọ bàbá, ṣùgbọ́n wọn ò ní mọ ibi tọ́mọ wà.
And worse, sometimes they will be suffering too. That children that they will not even know.
Ọ̀pọ̀ wà tó jẹ́ pé wọ́n máa jìyà, wọn ò tiẹ̀ ní mọ ibi tí àwọn ọmọ yìí wà.
You know how many people's money are in bank now?
Ṣé ẹ mọ ọ̀pọ̀ owó tó wà nílé ìfowópamọ́?
And the bankers are using it to do whatever they like.
Àwọn ilé ìfowópamọ́ wà ń lò bó ti wù
Now the government has said that any money that is in bank for 10 years, they should send it to central bank.
Àwọn ìjọba tiẹ̀ sọ pé owó kí owó tó bá ti wà nínú àpò ìjọba nílé ìfowópamọ́ fún ọdún 10 kan dá padà sílé ìfowópamọ́ gbogbogbò.
And some people are still some people are still fighting that.
Àwọn èèyàn sì ń jà lórí èyí.
How can somebody have money for a bank for 10 years and you don't even know?
Báwo lèèyàn ṣe lè kówó pamọ́ sínú ilé ìfowópamọ́ fún ọdún 10 tí ò lò ó?
I mean, no trace, no call back, no, and some people, some bankers sit down on it.
Tí ò Tí ò sí títàn ká tàbí ẹni tó máa wádìí ẹ̀.
Whether they are dead, their family member have no access to it.
Bóyá wọ́n kú, bóyá àwọn ẹbí wọn pàápàá wọn ò nípa lórí ẹ̀, kò sẹ́ni tó mọ̀.
Nobody knows that the bank sits with it.
Àwọn ilé ìfowópamọ́ bẹ́ẹ̀ jókòó lé lórí, wọ́n ń lò bó ti wù wọ́n.
And they are using it. So all those things are reason why wastages of lives and property.
Irú àwọn wọ̀nyí ó ní jẹ́ òkùnfà ohun tí ìgbé ayé àti ohun ìní fi ń ṣòfò.
Because in your family,
Nítorí nínú ìran tó ti jáde, wọ́n ń bọ òrìṣà.
idol worship. Number another one, if people in your family line are masquerade, don't be surprised if there is stagnancy in your life and circle of vanity.
Èmíràn tó jọ bí àwọn ènìyàn nínú ìran tó ti jáde tí wọ́n bá jẹ́ eléégún, má jẹ́ kó yà ọ́ lẹ́nu tí ìdádúró bá wà nínú ayé rẹ àti pàápàá tó jẹ́ pé pípò òyì nínú asán.
Some people's achievement in life is party.
Àwọn mìíràn nínú ayé, ohun tí wọ́n ń làkàkà lórí ẹ̀ tàbí tó jẹ́ títayọ fún wọn ni kó máa ṣe àṣeyẹ ayẹyẹ kó máa lọ òde kan sí òde kan.
In the whole of 2023, some people some people's achievement that they went, they went to 200 party. When they are politician, they will not get any political posts.
Tó bá jẹ́ olóṣèlú, wọn ò ní ní ipò kan pàtó tán fún wọn, ṣùgbọ́n gbogbo àṣeyẹ tàbí ayẹyẹ tó bá fẹ́ ṣe, ìpéjọpọ̀ tó bá fẹ́ ṣe, àwọn ni wọ́n máa wà nídìí ẹ̀.
But every rally, every rally they are there. Some people now, They are not in the ruling party oh.
Àwọn kì í ṣe àwọn tó ń jọba ẹgbẹ́ tó wà lójú iṣẹ́.
They are they are in the opposition party.
Wọ́n jẹ́ àwọn aládojúkọ.
They will go to the rally, suffer with this party.
Wọ́n á lọ sínú ìpéjọpọ̀ bẹ́ẹ̀, ìjìyà tó máa rí níbẹ̀ onírúurú ló máa jẹ́.
All manner. By the time the election come,
Ìgbà tí wọ́n bá wá fẹ́ dìbò,
the party will lose.
ẹgbẹ́ tí wọ́n dúró tì yóò kùnà, wọ́n tún wá dúró de ọdún mìíràn, ọdún 4 mìíràn.
They will wait for another 4 years. That is how they waste their life.
Ẹ wo bí wọ́n ti fi ayé wọn ṣòfò tó.
Waste their life. Waste their life. Sometimes even the time they are supposed to even enter ruling party,
Ọ̀pọ̀ ìgbà tó bá jẹ́ pé wọ́n fẹ́ wá dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó tayọ, ìgbà yìí ni wọ́n wá kúrò nínú ẹgbẹ́ tí wọ́n ti wà tẹ́lẹ̀, wọ́n wá lọ sí ti aládojúkọ.
that is when they will switch. They will go to the opposition. It is at that time that the opposition now gets the ruling power.
Ìgbà yìí ni aládojúkọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò yẹn máa wá borí.
Funny enough, when they even leave that one and go back to the original, then the opposition will win again.
Ìgbà tó bá tún wá kúrò nínú yẹn, tó tún lọ sí ibi tó tún wà tẹ́lẹ̀, ẹ̀wọ̀n tó dúró tó ń takò wọ́n yóò borí.
Always, all the time, they are missing.
Ọ̀pọ̀ ìgbà ni wọ́n máa ń fò nǹkan ru.
They will just bypass them.
Ó máa wá fò wọ́n kọjá fún 20 ọdún, ọdún 25, 30 ọdún, Wọ́n á máa sọ pé olóṣèlú làwọn.
And for 20 years, for 25 years, for 30 years, they will claim to be politician. Nothing to show for Circle of vanity.
Kò sí nǹkan kan tí wọ́n lè tọ́ka sí tí wọ́n máa wá pò lójú asán.
Check their family line.
Ẹ wo ìdílé àbí ìran tán ti jáde.
There is a masquerade. There is a masquerade.
Eégún ni ìpìlẹ̀ rẹ̀.
There is a masquerade.
Eégún, gbígbé eégún ni ìpìlẹ̀ wọn.
People, they tell you they have been living in this community for 40 years.
Wọ́n á sọ pé mo ti wà nínú agbègbè fún 40 ọdún, mo tiẹ̀ ti wà nínú ẹ̀, mo ti ń ṣe é fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
I've been doing this business for 40, 30 years. Circle of vanity.
Gbígbé ìgbé ayé asán, pípò òyì lásán.
Circle of vanity. That is not the will of God for you.
Èyí kì í ṣe ìfẹ́ Ọlọ́run fún ẹnikẹ́ni.
All these things show, look at it, find it. If there's a masquerade,
Ẹ wò ó, ẹ wádìí rẹ̀ tí ó bá jẹ́ pé ìdílé eléégún lẹ ti jáde.
If in your family people are worshiping water,
Tó bá jẹ́ pé nínú ìran rẹ àwọn èèyàn ń bọ omi, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí àwọn èèyàn wọ̀nyí tí wọn ò bá dúró lójú kan.
don't be surprised if your family people are not stable. Well, water is never stable.
Omi ò ń dúró lójú kan.
So if you are going to wash water, worship water.
Tó o bá wá máa jẹ́ olùjọ́sìn omi,
You call it Olokun or whatever you call yourself.
they call them the olókùns.
Your life will never be stable.
Ìgbé ayé bẹ́ẹ̀ ò lè dúró lójú kan.
Your family will never be stable.
Ẹbí rẹ ò lè dúró lójú kan.
Trace it.
Tàn án lọ.
Why is instability rampant in your family?
Ìdí pàtàkì tí kò fi dúró, tí ìdílé rẹ ò fi dúró.
Has this Did it have something to do with water?
Ǹjẹ́ ó ní ṣe pẹ̀lú omi bí?
If it has something to do with water, find solution to it.
Tó bá ní ṣe pẹ̀lú omi, wá ọ̀nà àbáyọ.
Go and deliver yourself.
Lọ láti tú ara rẹ sílẹ̀.
We are exposed. You see, we are taking time to expose this.
À ń lo àkókò yìí láti ṣe ìtúsílẹ̀, láti ṣí ojú wa nítorí pé ó jẹ́ ohun tó ṣe gbòógì.
Because it is a It is a serious matter. Again, it is a serious matter.
Ó jẹ́ ohun tó ṣe gbòógì.
You see that we have extended our time from 10 minutes to 20 minutes now,
Ṣe rí i pé a ti sún àkókò wa láti ìṣẹ́jú 10 sí 20 ìṣẹ́jú kí àwa gan kí a lè mú ohun gbogbo.
so that we can cover. We even extend. Normally, we used to do every topic is 7 days for the past 4 or 5 months now.
Tẹ́lẹ̀, Ọjọ́ 7 la fi ń ṣe é.
Here we are doing 21 weeks
A ti wá bẹ̀rẹ̀ nísinsìnyí fún ọ̀sẹ̀ 21 ká lè mú ọ̀pọ̀lọpọ̀ ohun ṣe.
so that we can cover more ground. If in your family people are worshiping water, instability will be the order of the day.
Bó bá jẹ́ nínú ẹbí rẹ àwọn èèyàn ń jọ́sìn fún omi, A ó rí i pé irú ìdílé bẹ́ẹ̀ wọn ò ní ní ìdúró.
Maybe your family line, people are stealing.
Bóyá nínú ẹbí tó ti jáde, àwọn èèyàn ń jalè ńbẹ̀.
Incurable disease will be rampant in that family so that you can be spending money.
Àwọn àìsàn tí kò tiẹ̀ gbóògùn ó máa wọ́pọ̀ Kí o máa bà kó o lè máa náwó náwó.
Do you know the irony of it is that you may not like stealing,
Ṣé ẹ mọ ohun tó burú jọjọ?
Ó tiẹ̀ lè má fẹ́ràn jíjalè.
You may be disciplined that you will not steal.
O lè jẹ́ni tí ó ní ìbáwí.
But the judgment of the stealing that has done in your past will be following And then sickness will come.
Ṣùgbọ́n ìdájọ́ tí ó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá yóò máa tọ̀ ọ́. Àti àìsàn yóò wá wọlé.
Disease will come.
Àrùn gbogbo yóò máa wọlé.
Devourer will come.
Ajẹnirun ó wọlé.
You'll be spending money.
Wàá wá máa náwó ṣá.
Spending money.
Wàá máa náwó ṣá.
Because all the money they stole in your family line, you will return it.
Nítorí pé owó tán ti jí látẹ̀yìnwá, ó máa dá padà.
This law, this life is balanced.
Ìgbé ayé tá à ń gbé yìí, ó wà ní ojú òṣùwọ̀n.
All those rubbish they are telling you that life is not balanced. Life is balanced.
Àwọn èèyàn tó ń sọ pé ayé kò kò dúró lójú òṣùwọ̀n.
If you take with the right, if you take something with the right hand, you will collect, you will return it with the left hand.
Tó o bá lo ohun pẹ̀lú ọwọ́ tó tọ́, á dá padà ní ọwọ́ tó tọ́.
If you if you sow into the front, you will reap in the back.
Tó o bá gbìn síwájú, wàá ká lẹ́yìn.
Life is in circle.
Ìgbé ayé ó jẹ́ èyí tó yípo.
Whatsoever a man sow, he will reap it.
Ohunkóhun tí èèyàn bá gbìn, ó di dandan kó ká.
Not necessarily where you sow it, not necessarily with the people that you sow it to, but whatever you do is coming back.
Kò ní fi ṣe ibi tó gbìn sí. Kò ní fi ṣe ẹni tó gbìn fún. Ohunkóhun tó bá ṣe, ó ń padà bọ̀ wá bá ọ.
Everybody know that if you do good to other people, good will come to you.
Gbogbo èèyàn mọ̀ pé tó o bá ṣe rere sí rere á wá bá ẹ.
If you do good for other people, it's sweeting us now.
Ó dùn mọ́ wa.
The same thing.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́.
All the bad things we have done, all the ignorant things we have done, all the insensitive things we have done.
Ohun búburú tá a ti ṣe sẹ́yìn, àwọn ìwà òpè tá a ti hù, àwọn àìní ìkàkùn.
Sometimes in trying to cut short, short cut, short, short.
tàbí Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé a máa ń lo ọ̀nà àlùmọ́kọ́rọ́ yìí.
At the end of the day, everything will come back.
Lẹ́yìn òrẹyìn, ohun gbogbo á wá padà wá.
Do you know God said that He visits the sin of the father
Ṣé ẹ mọ̀ pé Bíbélì wípé ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kan, ìkejì, ìkẹta àti ìkẹrin, Láti títí dé ìkarùn-ún.
from the first generation, second generation, third generation, fourth generation to five generation. So 500 years after your father has died,
Lẹ́yìn ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún ọdún, ẹgbẹẹgbẹ̀rún ọgọ́rùn-ún lọ́nà márùn-ún,
500 years, 5 years after, 500 years after,
ní ọgọ́rùn-ún ọgọ́rùn-ún ọ̀nà márùn-ún, Ọlọ́run yóò máa wá ṣe ìbẹ̀wò nínú ẹbí pẹ̀lú ohun tí àwọn èèyàn ti ṣe sẹ́yìn.
God will still be visiting the family with what some people have done. Can you see that?
Jẹ́ rí bí?
So that is God for you.
Bí Ọlọ́run ṣe rí rèé.
If there is a in your family,
Bí ó bá jẹ́ nínú ẹbí tó ti jáde, àwọn èèyàn jẹ́ ẹni tó ń jalè, jíjalè nínú ilé ìfowópamọ́.
people are stealing, stealing from banks, stealing from pension. You know how many elderly men have died pension when they are queuing for pension?
Ṣé ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ tó ṣiṣẹ́, àwọn àgbà tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ fún ọdún 35.
People that work for 35, 40 years. Some of them have worked before this DG or this director general, they are not born in when his fathers are working.
Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ní ìsinyìí, wọn ò tí ì bí nígbà táwọn bàbá bàbá, màmá màmá yìí ti ṣiṣẹ́ sẹ́yìn.
And then their pension is in your hand.
Àwọn owó ìfẹ̀yìntì wọn wà lọ́wọ́ rẹ.
Go and connect with the banker.
Ó wá lọ pàdípọ̀ pẹ̀lú àwọn onílé ìfowópamọ́, ó tọ́jú owó wọn síbẹ̀.
You keep their money in the bank. You now say for interest sake, you now begin to ration their money for them.
Ó wá ń fẹ́ kí èlé kó gorí ẹ̀. Wàá wá máa pín kínkìnkín lé wọn lọ́wọ́.
And then they will be queuing for it.
Àwọn èèyàn á máa wá tò.
You ask them to bring document, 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 document.
Wàá ní kán lọ máa mú àwọn ìwé, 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 ìwé tó tọ́ wá.
Sometimes documents that are lost.
Àwọn ìwé mìíràn tó tiẹ̀ ti sọnù.
And they sweat for the country or for the company.
Wọ́n sì wá ṣe làálàá, wọ́n làágùn fún orílẹ̀-èdè yìí.
And you use their money.
Ó wá ń lo owó wọn torí èlé tó máa gorí ẹ̀.
Your own children now, you are sending them abroad for school.
Ó wá rán àwọn ọmọ rẹ pẹ̀lú owó yìí lọ sí òkè òkun.
You are sending them to the best school.
Ó rán wọn lọ sí ilé ìwé tó tayọ.
You are sending them in this same place. So,
Nínú bíbí gangan.
the sweat and the blood of other people.
Òógùn àti ẹ̀jẹ̀ àwọn èèyàn wọ̀nyí.
That is stealing.
Èyí jẹ́ dídigunjalè.
Don't be surprised in your family
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu nínú irú ẹbí bẹ́ẹ̀.
when incurable disease.
Nígbà tí àwọn àìsàn tí kò bá lóògùn, tí ò gbóògùn tó bá tó bá jẹ́ nínú ẹbí rẹ,
If in your family people are involved, who are bastard,
àwọn èèyàn ń bí ọmọ àlè,
and don't be surprised if you are going through unprofitable life and spiritual blindness.
Kò gbọ́dọ̀ yà ẹ́ lẹ́nu nígbà tó bá ń gbé ìgbé ayé asán àti ìgbé ayé ìṣòfò.
How many children are bastard today? Only our mother can tell us where they find us.
Àwọn ìyá nìkan ló lè sọ bí wọ́n ti bí wa o.
But even though the man is blind,
Bí ọkọ bá tiẹ̀ fọ́jú, bí ò mọ̀,
if he didn't know, innocently,
tí ò tiẹ̀ tó jẹ́ òpè, ó tọ́ ọmọ yìí, ó fi ìfẹ́ bàbá hàn sí wọn.
he trained the children, he showed them fatherly love, or whether in the hospital they switch the children,
Bóyá nílé ìwòsàn wọ́n pààrọ̀ ọmọ yìí, bàbá yìí ò wá mọ̀, Ó wá ń ṣe tó tayọ nípa rẹ̀.
and then the father did not know. He was just doing his best. And under him, there are many ọmọ bastard.
Lábẹ́ rẹ̀ láti wá rí onírúurú ọmọ àlè tó jẹyọ.
Spiritual blindness will happen in that family.
À ń sọ wípé irú ìfọ́jú ẹ̀mí ó di dandan kó máa wọ́pọ̀ nínú ẹbí bẹ́ẹ̀.
Just like the man was laboring for other people,
Gẹ́gẹ́ bí bàbá yìí tó ń ṣe làálàá lórí ẹlòmíràn,
the unprofitable life will happen in that family.
ìgbé ayé tó ṣòfò tí kò ní èrè yóò fìdí múlẹ̀ nínú irú ìran bẹ́ẹ̀.
In that line, the people will just be having unprofitable life.
Àwọn irú ìran bẹ́ẹ̀, wọ́n máa gbé ìgbé ayé tí kò ní èrè.
And there will be blindness, spiritual blindness.
Wọ́n ó sì máa fọ́jú nínú ẹ̀mí.
It will be hard to detect what is the problem.
Yóò ṣòro fún wọn láti ṣe ìwádìí àti láti mọ ohun tó ṣẹlẹ̀ gangan.
It will be hard to detect
Ó máa ṣòro fún wọn láti mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nínú irú ìran bẹ́ẹ̀.
what is going on in that family. So find out whether in your family somebody is doing What we call where there's a bastard.
Ẹ ṣe àyẹ̀wò bóyá nínú ẹbí rẹ Bóyá irú ẹbí bẹ́ẹ̀ ní ọmọ àlè.
We will continue tomorrow by the This checklist, it has taken us like 3 weeks already, 3 days already.
A ó tẹ̀síwájú lọ́la lágbára Ọlọ́run. Ohun tí à ń sọ yìí, ó ti gbà wá ní ọ̀sẹ̀ 3.
We just take one more day because it is very important.
A ó lo ọjọ́ kan sí i nítorí pé ó ṣe gbòógì.
So please register for the school that we are describing.
Ẹ jọ̀ọ́, ẹ forúkọ sílẹ̀ fún iléèwé tá à ń sọ láti ọjọ́ yìí.
You will see the flyers in the on the messages.
Ẹ ó rí àwọn ìwé ìléwọ́ lórí àwọn ohun tá a máa fi ránṣẹ́ sí yín.
Our details are on the screen.
Àwọn ohun gbogbo tí ẹ nílò láti mọ̀ ó wà lójú ẹ̀rọ alágbèéká wa.
God bless. We continue tomorrow.
A ó tẹ̀síwájú lọ́la.